My people, hey hey, no be small thing. As e dey hot, na so I take dey bring am come for una o. Still on justice for Mohbad. No DNA, no burial, no autopsy, no burial, no justice, no peace. I still dey talk am again and again, and even this woman wey dey talk like this so, this Wunmi aunty don attest to the fact say whoever wey im hand dey inside this Mohbad matter, e no go ever get peace o. Amen. Wunmi, Wunmi, no be only one person dey call you now o for one singular thing wey dem say make you come do. DNA is a must, and of which dem don tell you say without DNA, say no burial. You insist, you and your family, you insist say you no go come do DNA. Abi no be wetin you talk be that? Your sister even open mouth say until you deem it fit as a matured adult, say till you like say you wan do the DNA before you go do am. Congratulations. But make I let you know say so many people don dey call you. Na this very update, this very woman wey una go listen to like this, na for her side una go hear everything from beginning to the end. How she take blast Naira Marley, say make e no come use DNA come dey confuse us. Say we don dey read meanings to things. Gone are the days when Mohbad dey use song dey talk to us, we just dey shake head like agama lizard, we no know wetin dey happen. Now, even na snippet you drop, we dey read meanings to am. This very woman don come put am woto woto for Naira Marley body, say Naira Marley no fit swear say e no know anything for inside the paternity of Liam. Say na for Naira Marley house Mohbad know Wunmi. Na for Naira Marley house dem start the relationship. Na for Naira Marley house the love grow. Na for Naira Marley house dem decide say dem wan stay together, live together as husband and wife, wey Mohbad go do small something for their head. Say for that reason, Naira Marley no fit talk say e no know anything pertaining Mohbad and Liam matter. Say im fit talk say e no know who kpai Mohbad, no wahala. But for say make im come talk say e no know the paternity of Liam, that one na lie o. Na for inside this very update, the woman come out. This very person na Wunmi aunty, her mother sister, na im dey talk like this so. Na she dey scatter the table wey we dey arrange for how many years. Na for here we go know talk say inside family, dem still get the ones wey dey trustworthy, wey get the heart of God, wey know wetin be the real meaning of stigma, wey know wetin be the real meaning of say this one no good. My people, hey, hey. She talk am say Oba Elegushi, Naira Marley, say dem never talk truth until they come out and the Wunmi herself come talk who be the father of Liam, say nobody go get peace. Say and for Naira Marley to get the mind come dey ask for inside im snippet say, "Tani Baba baby, who get baby? DNA is needed." It means say e know something about the paternity of Liam, and e no fit talk say e no know for him to have come out come blast Wunmi hiddenly. Like, to him now, we no go still understand wetin im dey talk. E no know talk say people now don dey read meanings to every singular thing. This woman don come talk everything from beginning to the end. Wetin she think for inside this Wunmi paternity DNA saga, Oba Elegushi, Naira Marley, everything gbogbo nise all together. She don come out come tell us this one na matured person and na Wunmi mama sister wey no go fit hide anything, wey ready to expose every single thing, because she say peace no go dey for anybody wey im hand or wey know something about Mohbad kpai wey no gree wan come out come talk. And like this, she don come talk her own o. Make we gather, make we hear her as she take dey talk am. Make una come analyze am, drop una own comment, wetin una think about the whole matter for the comment section. Make una no forget, I still remain una humble girl, Rekis.
Na me dey bring una latest and ogbonge tori. Make una help me subscribe to this channel, click on the notification bell, share this video so that other people too go hear this very update. Make dem know talk say indeed justice is what we ask and justice we will get. So that they go know say progress dey ahead ahead. Make una no forget say if there is no DNA, there is no burial. The earlier Wunmi realize that, the better for her. Maybe she think say Mr. Aloba dey kid. He is kidding. Wey him talk that one, wey make her still dey draw herself lege lege like I pass my neighbor generator. My people, make we gather, make we hear this one as e take dey hot. Let's go there, guys.
Hey, Baba, Baba, that Baba is now going around with those people who bully Mohbad to death, who kill Mohbad. Do you know that? Do you know Wunmi said that? Ṣé mọ̀ pé Wunmi sọ bẹ́ẹ̀ ní last time tó sì sọ̀rọ̀ yẹn? That is why ní orí kí lórúkọ Naira Marley lórí ẹ̀ ṣe tó náà lẹ̀ láti jáde láti wá sọ nǹkan míì, àmì láti wá sọ wípé ta ni bàbá baby, ta ni bàbá baby. Ohunkóhun tí Wùmí bá jẹ́, tí Wùmí bá jẹ́ apààyàn, tó bá jẹ́ lọ́la òun ló wá pa, tó jáde síta gbangba, tó ti wá wọ̀n sí ayé pé òun ló pa á nígbà tó dénú lé, torí bàbá ẹ̀ náà ti sọ pé ọ̀tọ̀ ni àwọn tó bully ẹ̀, Naira Marley ló ń bully ẹ̀, gbogbo ayé ló mọ̀ yẹn. Nígbà tó wá tún di stage, another stage, pé ẹ Naira Marley nǹkan ló bully ẹ̀, àwọn èèyàn mọ̀, ṣó máa jẹ̀yà fún bully àti gbogbo nǹkan tó ti ṣe fún yẹn? Naira Marley, are you going to do that? Are you going to pay for the beating and the bully and all those nonsense you have done to the son, I mean, to Mohbad before he died? And moreover, ṣé o mọ̀ ipò ní account àbó mọ̀? Why are you paying the royalty, all the money to Wunmi? Are you telling me now because you want to be smart? You want to be smart, telling us that you are not support of Wunmi, even if it happened that the Wunmi is the one that killed Mohbad? You want to play smart? Are you telling us that you are not the one that planted Wunmi into Mohbad's life? Are you telling us that you are not the one that planted Wunmi into Mohbad's life? You want to be smart. You cannot be smart. And you have the guts and audacity again to be bullying that little boy. Even the Mohbad, ó dá mi lójú gan pé ìwọ gan tó bá ti ṣe Liam test, DNA test, all of you that demand for DNA test, ṣe mọ̀ pé bàbá ọmọ mi ti kú? Ṣó ti yé yín mẹ́yẹn? So everybody a tún lọ máa ṣe, àti obìnrin o àtọkùnrin, ẹ lọ máa ṣe DNA, ẹ máa lọ ṣe DNA test. I'm very sure pé nínú ọmọ ìyá Naira Marley, ó máa dá mi lójú pé lára àwọn ọkùnrin ṣe gbogbo ẹ̀ ló máa jẹ́ ti bàbá Naira Marley tán dẹ̀ kú fún Naira Marley. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Nàìjíríà, especially nílẹ̀ Yorùbá yẹn, Naira Marley, what gave you the audacity to come and be bullying the child? Because now pọ́npá ti dẹkùn kéde ti bẹ̀ wò. Wùmí nìkan lẹ fẹ́ kó jẹ. Ó ní mo ṣe Wùmí nìkan lẹ fẹ́ kó tó bá tiẹ̀ wá jẹ́. Anyway ṣá, a sì wà lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni, a sì wà lẹ́nu ẹ̀. We are expecting and want the whole world. We are waiting. Ò ń gbọ́, Naira Marley, ṣé orí orin tó kọ yẹn, bóyá wọ́n ti fẹ́ yọ ẹ́ kúrò nínú okùn yẹn tẹ́lẹ̀, you are back to it. There is no activities, kò sí activities tí Wùmí bá perform tó bá sọ pé Wùmí ló ṣe àwọn kankan tí ò mọ̀ ń pa ẹ̀, torí inú ilé ẹ̀ ní gbogbo wọn ti bẹ̀rẹ̀. Wo nǹkan barabata tí wọ́n sọ mọ́ ẹ. Ìyábọ̀ Òjó náà sọ bẹ́ẹ̀, ó ní ọmọ òun máa ń wá sínú ilé ẹ. Gbogbo yẹn wọ́n ti cut ẹ because they want to take you out of this case. Wọ́n ó lóun ọmọ ẹ máa wá sínú ilé ẹ, ipò ó máa ń lé, ó máa ń ṣèṣ fún wọn pé ó máa fi drugs sínú oúnjẹ fún wọn. Ó ló máa fi drugs sínú oúnjẹ fún wọn. Ìyábọ̀ Òjó sọ, and I still have the video. Ó ló máa ń fi drugs sínú oúnjẹ fún wọn. The same thing tó ń sọ pé Wùmí ṣe náà fún Mohbad nìyẹn. Wọ́n ní tó bá ti ṣe, bàbá yẹn ní tó bá ti ṣe tán o, lára yín náà ni you set that girl up. Tó bá jó nǹkan, tó bá jẹ́ pọ́wọ́ ẹ̀ náà ká mọ́, tó bá yá, you set this girl up, Naira Marley, and it's because of the royalty àti some of those people. Nǹkan ìwọ ló train Wùmí. There is no how tó bá jẹ́ Wùmí ló pa Mohbad tó tọ́, tó bá yá, tó bá jáde, tó bá jẹ́ pé àṣìyàn wá tú síta pé o tí gbogbo wọn kà pé Wùmí ló pa o, kò sí bó ṣe máa go out of this case. There is no how. You are 100% involved. The sign, let me tell you signs tí mo fi mọ̀ pé you are also involved. People just want to be deceiving themselves. Naira Marley, people are deceiving themselves.
You are much involved. You are not around. Do you know I started this case? When I started it, wọ́n send iṣẹ́ sí mi, wọ́n náà máa wá sọ my platform. Yes, I said it with my mouth. Gbà tí mo dẹ̀ ń sọ, tí mo ṣe ń jọ̀kan, tó bá ní pé mi ò support ẹ̀yin celebrity, support wọ, ẹ bẹ̀rẹ̀ sí gbogbo yín bẹ̀rẹ̀ sí account mi pa. Ó sọ nìyí, wọ́n wá tag mi pé ṣó ti jojú ayé, Mohbad ti jojú ayé, ó ti fẹ́ máa jayé, kò ní lè possible. Ojú ayé wo ló jẹ? Ojú ayé wo ló jẹ? Ojú ayé wo ló jẹ? Tell us the reason why Mohbad was killed. There's nothing tó bá ṣẹlẹ̀ sí Mohbad, tó bá ṣẹlẹ̀ sí Wùmí, tó sí nǹkan kan tó bá ṣẹlẹ̀, torí gbogbo yín nísìn, ó ti dàbí pé ẹni tí ọwọ́ bá kálí lẹ́ni tọ́wọ́ yín ká lẹ́lẹ́dìmú, ẹ̀ ń ya pátá oríṣiríṣi fún so that she will be able to carry the load alone. And again, ẹ tún máa ṣẹ̀dí ọmọ yẹn fún any another person. Èmi sì ń sọ o, only foolish people will tell you that ọba kan abẹ́nìkan ló ní ọmọ Mohbad. Ó ń gbọ́, torí nínú àwọn ọmọ tó wà nígboro ayé yìí, èmi ò bímọ àlè anyway, ṣùgbọ́n kò sọ́mọ àlè níbì kankan. Gbogbo wa lọmọ Ọlọ́run. Wọ́n kàn borrow eggs oníkálukú ni láti produce, láti hack kó lè di èèyàn kan. The owner of everybody is God. Naira Marley, kí ló dé? Ó ń bayé jẹ́ náà. Orún bọ̀bọ́ yẹn Mohbad, ẹrún ẹ̀ ẹ̀jọ́ fọ̀fí destiny gbogbo yín po, gbogbo yín po ẹrún destiny ẹ̀. Ẹ tún fẹ́ kó kú láì lọ́mọ kankan ni. Ẹ fẹ́ kó kú láì lọ́mọ kankan ni. Gbogbo àwọn tó dẹ̀ ń jà, mi ò sọ pé kí wọ́n kógún fún Múlíàmù o, torí Wùmí náà ti cause problem fúnra ẹ̀. Àná ẹ má dẹ̀ gbàgbé títí dè ní, èmi ò kí ń support ìkà o up to date. Ọjọ́ tí wọ́n bá sọ fún wa pé gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí case, tẹ́ wà ní ẹ̀yin, anyway, ọjọ́ tí gbangba bá tún ti dẹkùn, mo ń fi ọ̀rọ̀ mi sínú, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ náà máa ń sọ. Ọjọ́ tí gbangba bá ti dẹkùn, tí kò bá bẹ̀ wò, á sọ̀rọ̀ bọ̀tọ̀jọ́ ọ̀rọ̀ òtítọ́ ṣótiyé bọ́. Naira Marley, Naira Marley, ó ti ra bàbá Mohbad, ó ti ra bàbá Mohbad, ó ti promise bàbá Mohbad pé ó máa fún ní owó. Owó tó dẹ̀ fẹ́ fún kì í ṣe owó ẹ, owó ọmọ ẹ ní. Ànísìn ẹni tó gbúdọ̀ kárí ẹrù yẹn, òun náà ni Wùmí ló gbúdọ̀ kárí gbogbo ẹ̀. Tí Wùmí bá mọ̀yàn pa, á ti máa pa èèyàn fún ẹ tipẹ́. Tí Wùmí bá ń gbé, tó bá jẹ́ olóṣó, tó kúrò níbi tó lọ síbi, tó lọ kúrò níbi tó lọ síbí, inú ilé ẹ ló gbé gbogbo wọn, inú ilé ẹ ni wọ́n gbé dàgbà. Ìwọ ni boss wọn, ìwọ ni evil teacher tó ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ ní nǹkan burúkú láwùjọ. Ò ń gbọ́, ó máa tú àṣì gbogbo game burúkú tí ẹ fẹ́ máa ṣe yẹn. Simply because you want to take the baby, you want the baby, you want other person to inherit that baby. You want, all of you want other person to inherit that baby. And because kó lè sọ pé ẹ sọ pé máa rẹ́yìn Mohbad, ẹ dẹ̀ rẹ́yìn ẹ̀, kò wá kò fi nǹkan sílẹ̀ kọ̀ọ̀kan sílẹ̀ sáyé lọ. Orí olórí láwa jẹṣẹ́. You are wicked. You are a wicked soul. Naira Marley, wo, kò sí anybody tó ń lè, mi ò tí ì fẹ́ sọ̀rọ̀, ṣó pé mo ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ó lẹ́nìkan tẹ́ mi ò tí mi ò dédé sọ̀rọ̀ sí èèyàn bí n ṣe wà yìí. Mi ò dédé sọ̀rọ̀ sí èèyàn, mo dẹ̀ ti learn from my past, ṣùgbọ́n mo tún ti sọ̀rọ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ tó lọ yìí. Majority of you tó jẹ́ celebrity, ẹ fẹ́ justice. Ọlọ́pàá Nàìjíríà gan sọ láti Àbújá, wọ́n sọ níta fi tí ara wọn gbọ́ lórí Brekete wípé the all celebrity of Nigeria doesn't want justice for Mohbad, pé why? And that's why nígbà tó ń bèrè fún ta ló pa Mohbad, justice for Mohbad, suddenly wọ́n divert sórí ọmọ. Suddenly wọ́n divert sí orí ọmọ.
Mohbad kẹ̀dẹ̀rẹ́, voice note yóò jáde, àgbọ̀ nínú ẹ̀ pé wo ó lọ gbọ́ ọmọ ọlọ́mọ wá fún mi, ṣé ọmọ ọlọ́mọ ló wá gbé wá fún mi? O kò sọ bẹ́ẹ̀. 5 months, ọmọ yẹn ti pé 5 months, ọjọ́ tó pé 5 months ni wọ́n pa sáyé.